Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni.
Mo kí gbogbo yín, owó la ní ìdèmí àjàṣà lóòrùn tiwa ní tọ́pọ̀ ní ìlú Abẹ́òkúta, Ògùn State. Mo kí ẹ, èyí ẹ̀ kó àpótí fi jòkó olórí àkúlẹ̀bọ̀ èrò tí ìrẹ́lú Ìjẹ̀bú ẹ bá bá bọ́ sùúrù torí pé burúkú ọyẹ ni àmàlùwà ọyẹ ni adẹ́kùn òrìṣà akọni lọ́bọ̀ èmi ẹ̀tẹ́tẹ́ mi ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.